Àwọn obìnrin jẹ́ wọn wá dáràn báyìí.
Ẹjọ, ẹjọ, ẹjọ.
Ẹ fi wọ́n lẹ̀, bàbá wọn ni. Ẹ mọ̀ ẹ mọ̀ bọ̀, ẹ sọ̀rọ̀, ẹ mọ̀ bọ̀. Hey, sẹ́yìn obìnrin àwa dáràn lọ́wọ́ àwọn ọkùnrin Nàìjíríà báyìí. Ṣé àwọn obìnrin ṣe ayé wa ni? Ah! Kí ló dé? Kí lórúkọ ọkọ rẹ? Akéré. Àṣìṣe Akéré. Iṣẹ́ kí ló ṣe? Ó ń gọ̀kadà. Kí ló ṣe tó fi nà ẹ́ tó báyìí?
Torí pàjọ fẹ́ra mọ́.
Ah, I don't understand. Ó sì ní ẹ̀mọ́ gan.
Bẹ́ẹ̀.
Ó ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, ó ti ṣe aṣọ, ó ti dáná sun gbogbo aṣọ rẹ̀.
Ìgbà tó lóò fẹ́ mọ́, inú wa wá báyìí báyìí. Níbo ló ti wá báyìí?
Títí ibi tá a ti ń tajà.
Ọ̀dọ̀ rẹ̀ tó wà lélẹ̀.
Níbi tó ti ń tajà ló ti wá báyìí.
Bẹ́ẹ̀.
Ló nà ẹ́ tó báyìí.
Inú mọ́ọ̀sì ló tún ti wọ jáde tó ti nà tó yà sí mọ́ọ̀sì.
Wọ́n ló tún dáná sun ọ́.
Bẹ́ẹ̀.
Ọlọ́run o. Ó tún dáná sun ọ́. Ah. Ṣáàtà ò rí bí ni. Tó lọ dáná sun ọ́ báyìí.
Gbogbo gan wọn, aráalé wọn náà ló gbé tó.
Ah.
Kò sẹ́nibọ̀dì tó dá sínú ilé.
Ẹ ló ṣe wá sí ọ báyìí. Kí ló kọ rẹ? Àmì náà yá ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ gan. Ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Ọrùn rẹ ò straight mọ́. Ah. Ọ̀ya ṣàlàyé.
Ìjáhùn ló lé mi bọ́ta, ó dẹ̀ gbọ́ ọmọ rẹ̀. Ó ní kó kálukú máa lọ́n lọ rẹ̀. Ó sàdí lánàá, à ń tajà ní bus stop lọ́wọ́. Mi wá mi tó lọ rojọ́ fún pé mo wọ̀n títì. Bó ṣe já mi, mo wá sáré sá lọ sí mọ́ọ̀sì. Bó ṣe já mi sí òòrùn, ó sá nà mí títì. Àwọn èèyàn tún gbà mí lẹ̀ kódà. Bó ṣe wọ́ mi lọ lé mi, mo bó ti gbómi gbóná kaná. Bó ṣe délé báyìí, ó kàn dájọ́ mi. Stóòfù náà ó gbé, ó dájọ́ mi, ó wá fún mi.
Torí ẹ̀ ní irun ẹ̀ fi jóná. Ìkúùkù ló fún ẹ ní gbogbo ojú bẹ́ẹ̀. Kí ló pe orúkọ ẹ̀?
Akéré.
Akéré kí ni?
Akéré Láìdé.
Láìdé Akéré. Èé sáà wàá ṣe nǹkan báyìí torí Ọlọ́run.
Àwọn obìnrin dáràn.
Ah ah.
Ó ní kò ní ìyàwó kò ní ìyàwó ó ní àléèyàn gbà tá àléèyàn àléèyàn kókò tó fẹ́ kú fún wa.
Babaláwo bàbá rẹ̀ ó sọ pé
Bàbá rẹ̀ ṣe babaláwo, bàbá rẹ̀ ń ṣe. Wọn gbọ́dọ̀ mọ sẹ́sàn bí tó wà gan, wọ́n ti lọ mú kú o.
Àwọn ò lè mú lè.
Babaláwo bàbá rẹ̀ yóò ti dọ̀fẹ́.
Olóò máa yọjú kan, olójú kan lòun ní. Léèdì mẹ́fà ló lọ rà lánàá tó fẹ́ fi kọ́ọ̀tù gbogbo àwọn
Ó ní kò sẹ́ni tí ó kù fún wa o, ọmọ Nàìjíríà gbà wá o.
Ọlọ́run ó ṣe kí ni?
Ó lóun fẹ́ yọjú kan.
Olóò fẹ́ yọjú kan, ó lù ní yọjú kan. Olórí burúkú ọmọ.
Olóhùn mọ́ wẹ́ pé kú làwọn ìdílé àwọn.
Ṣé ilé Akéré ilé wọn ni?
Ìdóńlé wọn.
Ìdó bàbá rẹ̀ wà. Ṣé bàbá làwọn bàbá rẹ̀ lóòótọ́?
Bẹ́ẹ̀ni.
Bóò ni wọ́n ṣe fẹ́? Ọ̀rọ̀ sọ.
Tó ti máa lù tó ti máa lù wọ́n ti sọ fún un sílẹ̀.
Bàbá ọmọ yín ni bóò lẹ ṣe wáyé ọmọ yín tẹ dà báyìí. Ẹ pọ́ lọ́n bá yín ṣe tí àwọn ará àdúgbò tí wọ́n wá pè yín pé bí wọ́n tẹ̀kú ẹ̀ sílé o. Lárúgbàlẹ̀.
Níbi 12 àwọn náà lọ kọ́ àmọ́ ọlọ́pàá àmọ̀tẹ́kùn wọ́n ti bá pọ̀ wá ní wọ́n láwọn àwọn bọ́tà fẹ́ lọ́ọ́ jẹ ni wọ́n jẹ ó tún wá dé mọ́lẹ́ láti ìgbà tó ti fi kéde kò sọ fún wa pé báyìí.
Ó dé mọ́lé.
Bẹ́ẹ̀
Ó dé mọ́lé ni.
Ọmọ ẹ̀kọ́ kúnnú lé ni.
Ó dé mọ́lé ni.
Ó dé mọ́lé ni.
Ok. Ọ̀ya bàbá. Bóò lẹ ṣe wo ọmọ yín tó fi kó sọ́wọ́ ọrú èèyàn báyìí?
Kí ìyá rẹ̀ tó kú.
Ìyá rẹ̀ ti kú báyìí.
Ní ìyá mọ́.
Ok.
Kí ìyá rẹ̀ tó kú, mo sọ fún mi ní kò sí ìyá rẹ̀ sí lọ́dọ̀ mi. Ìyá tó bí òsì lọ́dọ̀ mi gbà wọ́n. Tó bá wá màmá sàrẹ̀ gbá ẹni tó fẹ́ fẹ́ yìí bó ní ìyá rẹ̀ mọ̀ ní kẹ̀kẹ́ gbà ọkọ tó fẹ́ fẹ́ ní ọkọ tó fẹ́ fẹ́ tẹ́ ẹ̀ mọ́ lé tẹ́ ẹ̀ mọ̀ náà tẹ́ ẹ̀ ṣe kí kẹ̀kẹ́ tó máa ń díjà nígbà ayé ìyá rẹ̀, ó máa ń díjà ní àti ìyá rẹ̀ tó wà pa.
Òun náà ni ó máa ń dìjà wa.
Wọ́n ti lọ wádìí, á mọ̀ wá sí bá wọn.
Ó máa ń dìjà wa. Òun náà mo ń sọ, mo náà, òun náà ló ṣẹlẹ̀ sí. Kò sẹ́ máa nà kélé tó yíwọ́, kò sẹ́ máa nà bẹ́ẹ̀ kó tó yíwọ́.
Níbo ni ọkọ rẹ̀ wà báyìí?
Ó wà ní Mọ́kọ́lá.
Ó wà ní Mọ́kọ́lá police station. Ẹ̀yin ọlọ́pàá ní police station Mọ́kọ́lá, ṣé àwọn ọlọ́pàá ti rí i?
Wọ́n ti rí alẹ́ àná láwọn tó wà ní duty.
Ẹ tó wà ní duty tí mo report fún lánàá, wọ́n ẹsẹ̀ dé láàárọ̀.
Wọ́n ṣẹ̀ ní láàárọ̀ yìí. Ṣé wọ́n ti rí láàárọ̀ yìí?
Wọ́n ti rí láàárọ̀ yìí.
Now, wọ́n padà lọ nísìnyí. Attempted murder lélẹ́yìí, attempted murder lélẹ́yìí, ó ti kúrò ní assault, àbí?
Ọfẹ́ gbẹ̀mí, ó tún tì
Ó fẹ́ gbẹ̀mí ẹ̀, ó fẹ́ pa, ó tún ṣe báyìí tán, ó tún tì mọ́lé.
Ó tún tì mọ́lé.
A rí i pé irun rẹ̀ ti ń jóná. Bí wọn bá pa ní ibẹ̀ ní náà bá ti bẹ̀rẹ̀ sí ayé rẹ̀, ọmọ ọlọ́mọ ìbá ti jóná kú. Àbọ̀ dúpẹ́ fọlọ́run. Ah, police station tẹ́ ẹ̀ lọ́sìn àjọ lọ ni. Àgídìgbò máa wà represented. Iléeṣẹ́ ọlọ́pàá ní jákèjádò àgbáyé ní Nàìjíríà, àwọn náà ti ń gbọ́ báyìí. Ẹ wo obìnrin yẹn ní o, ṣùgbọ́n a dúpẹ́, àwọn ọlọ́pàá ti bá a tọ́jú ọkùnrin yẹn sọ́dọ̀. Á wà follow case yẹn tí wọ́n fi lọ, tí wọ́n fi máa fi ìdérí ọtí wọn ìwà fún lágòdì ní agbára Ọlọ́run. Ẹ̀yẹ yẹn kò tí ì sọ o, ó tún kù kan o. Àní sáwọn ọkùn àwọn obìnrin tí ẹ dáràn ni. Ẹ pẹ̀lẹ́, madam.
Bàbá ọlọ́kùnrin náà fẹ́ darúgbó lé bàbá wa.
Àtàárọ̀ lẹ̀jẹ̀ tí ń yọnu ojú yẹn o. Ṣé ìkúùkù ni àbó fi òkúta gbá yín, àbó fi gbégbó? Ẹ já wa ká ti fọwọ́ yín yẹn. Ẹ̀jẹ̀ yín ni àbí? Ó yá, ó tó. Bóò ló ṣe ṣẹlẹ̀?
Nínú ṣọ́ọ̀bù mi ni mo wà lórí.
Ṣọ́ọ̀bù lẹ́yìn náà wà?
Nínú ṣọ́ọ̀bù mi ni mo wà.
Èyí.
Nínú ṣọ́ọ̀bù mi wà lórí dédé. Kí lẹ tún fẹ́ o? Mi fẹ́ wà láà. Mo ti kókó nínú ilé yín. Ṣọ́ọ̀bù mi wà. Kí ló dé o? Ó bá ní sẹ́mi máa lé ẹ́ bí ni. Ó lé mi ọmọ ọ̀fẹ́, ìwọ ọmọ Ìbàdàn. Ó lé mi ò lè lé ọ. Tí mo mọ̀ mọ́ mi, ó sì gbà mí bló nìyẹn. Mo dẹ̀ lọ gba owó nápò. Mo ń kà lọ́wọ́. Ọkọ̀ gidi owó yẹn mọ́ mi lọ. Mo wà fẹ́ kó mọ́wọ́ yẹn lọ. Bó ṣe fún mi lọ́rùn mọ́lẹ́ nìyẹn. Jíjáde tí mo tún sá jáde báyìí sáàrin àwọn èrò, bó náà ṣe tẹ̀lé mi nìyẹn. Ó ti fún mi lónìí.
Ẹ̀jẹ̀ máa yọ lójú yẹn. Ẹ̀jẹ̀ yọ ń bẹ̀ látànà.
Àwọn ará àdúgbò tó tẹ̀lé mi, ó tún lọ bá wọn lóru. Ó lọ máa wá pa wọ́n pé ká má tẹ̀lé mi wá sọ́dọ̀ àdúgbò. Làwọn yóò fi tẹ̀lé mi.
Kí lorúkọ ẹ̀?
Lẹ́ẹ̀kan Ọmọlékè.
Lẹ́kan Ọmọlékè. Iṣẹ́ kí ló ṣe?
Ilẹ̀ ni bàbá wọn ń tà, ilẹ̀ ló náà ń tà.
Ó yá, júwe bàbá rẹ̀.
Bàbá Mọ́lékè ní ẹgbẹ́ dáká tó dẹ́gbẹ́dá ní tógèètì Mọ́lékè tó kọ́ lè kó fábàsì.
Àwọn èèyàn mọ bàbá Mọ́lékè dáadáa. Ilẹ̀ ní tà. Bàbá ẹ̀ ti kú. Níbo nìyá ẹ̀ wà?
Iye wa wẹ́ mà láyé pé.
Ní ayé pé nìyá ẹ̀ wà.
Bí mo ṣe gbẹ́jẹ̀ lọ bẹ̀ lánàá, yóò fún mi ní kankan. Ó ní ẹ̀ kíní kan ló ti fẹ́ yàwó kan lọ níwọ̀n sọ pé ká má fẹ́ ra wọn.
Iṣẹ́ kí nìyá rẹ̀ ń ṣe?
Ìyá rẹ̀ àwọn náà máa ń salájàpá ọ̀tọ̀ owó wọn ní gbogbo wọn dé sí.
Ní Mọ́lékè. Àwọn mélòó lẹ bí fún?
Àwọn mẹ́fà, òkú mẹ́ta, ìbejì lẹ́ẹ̀mejì.
Ẹbí ìbejì lẹ́ẹ̀mejì. Ẹ wá bídò wá tàlàbà. Mẹ́ta ti wá kú, ó kù mẹ́ta. Àwọn ọmọ yẹn ń kọ́ báyìí?
Wọ́n wà ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi.
Ṣọ́ọ̀pù ọ̀dọ̀ yín ni wọ́n wà. Ẹ ti kúrò nílé ẹ̀ tẹ́lẹ̀?
Mo ti kúrò nílé rẹ̀ o láti January lájọ́ yẹn mo ti kúrò.
Kí ló wá tún ṣe ṣọ́ọ̀bù yín?
Nígbà tó ti ní oṣù kọfà ni mo wá pé ẹ jẹ́ kémi máa lo ṣọ́ọ̀bù mi, ní òfẹ́ mọ́ mi ìgbélé mọ́. Ìyá rẹ̀ dẹ́ni kí n lọ máa lo ṣọ́ọ̀bù àti ká gba àwọn ọmọ yín kémi máa. Ìyá ní kí n lọ kọ́ ṣọ́ọ̀bù padà ni mo tún fi wá kọ́ ṣọ́ọ̀bù. Ìjà àrùn mo ẹ̀sẹ̀ kọ́ ṣọ́ọ̀bù padà tí mo ẹ̀sẹ̀ dé láti jẹ́.
Kí lorúkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí?
Lẹ́ẹ̀kan Ọmọlékè.
Lẹ́kan Ọmọlékè.
Ọmọ Bólú pé Ọmọlékè.
Ló sẹ́yìn náà báyìí. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ kó àwọn méjèèjì lọ sí hospital náà. Ẹ jẹ́ á kó àwọn méjèèjì lọ sí hospital kí a máa yanjú àárí Ọmọlékè mú ọwọ́ tẹ̀. Lẹ́kan Ọmọlékè, bí tó bá wà mọ̀ bọ̀ lágídígbò. Wọ́n ti àwọ̀ wá fúnra wa mọ̀ bọ̀ lágídígbò. Ẹ dáre ọ̀yà máa kó àwọn méjèèjì lọ sí hospital.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.